Allah la ilaha illallah, Allahu la ilaha illallah, la ilaha illallah, Allahu la ilaha illallah, la ilaha.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Àkí Ọlọ́run, a ṣe ìkẹ́ àtìgẹ̀ fún aláyé lọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, ọlọ́mọ bá aláyé lọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn sàhábà, àwọn àlẹ́ ànábì àti gbogbo àwọn mùsùlùmí káàkiri àgbáláyé. Tọ́ ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí ọ̀pọ̀, a kàn fẹ́ dúpẹ́ fún Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba àná, títóbi Ọlọ́run ọba òní, títóbi Ọlọ́run ọba ọ̀la, títóbi Ọlọ́run ọba títí ayérayé, ọba tó dá wa sí ilé ayé, ọba tó ń kẹ́ wa, tó ń gẹ̀ wá, Ọlọ́run àwa dúpẹ́ fún. A sì bá bàbá wa Maulana Sheikh Sulaiman Farouk Oníkíjìpá, a bá wọn dúpẹ́, nítorí pé àwọn bàbá wọn sọ wípé kò sí àpọ́nlé fún ọba tí ò ní adé lórí. Bí tọ́ba bá wà tí ọba dádé, tí ò sádé lórí ẹ̀, tó bá pàṣẹ, àwọn èèyàn sọ wípé gbogbo àṣẹ tó pa kókó dà sápò, pé àpò ara ẹ̀ ló pa àṣẹ sí. Ṣùgbọ́n nígbà tí ó di on 17 of December 2021, Ọlọ́run ní kí wọ́n dé àbá wa Maulana Sheikh Farouk Oníkíjìpá ní adé láwàní. Ìgbà yẹn bàbá ìṣẹ̀wá di confam mufti fún gbogbo ìlú Ìlọrin pátá. Mo fẹ́ lọ gbogbo tí ń jẹ́ àáfà nílẹ̀ Yorùbá pátá. Ẹ jọ̀ọ́, ẹ já gbárùkù ti bàbá yìí, ẹ já dúró tì wọ́n, ẹ já gbà fọ́n lára wọn, ẹ já bá wọn ṣe. Ẹ já rò pé bóyá ẹnìkan Súfì ni, ẹnìkan Àdàbíyà ni, ẹnìkan Mọ̀ríkàsí ni, ẹnìkan Sálísù náà. Ẹ já dúró tì wọ́n, ẹ já gbárùkù tì wọ́n. Ọba tó dá yín, tó mọ yín, tó mọ̀ yín, tó yàn yín sípò, ọba náà ò nípa lẹ́yìn yín. Mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́. Ọgbọ́n ìmọ̀ òye tẹ́ fi lòpò náà, Ọlọ́run ó fi jíǹkí yín. Àbámọ̀ wípé lórí tí mo fi wá jẹ́pọ̀ yìí kò ní dé bá yín pẹ̀lú ògo Ọlọ́run. Wọ́n ní abániṣẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run ọba yín ṣe, Ọlọ́run ra gbólóhùn la ilaha illallah.
Allah la ilaha illallah, Allahu la.